Ǹjẹ́ ẹni tó san owó Mọ́kà almost ₦10 million, ṣé òun náà ni ó tún kówó tí wọ́n mọ̀ ná lọ́hùn tí wọ́n fi jẹun? Ṣé òun náà ni ó kó kalẹ̀? Ah! Kéèyàn á máa rìn, kó wá máa lo escort káàkiri lórí kíni? Ẹ dákun, ẹ dákun, mo béèrè ni, lórí kíni? A gbọ́ pé ìbẹ̀rù ó ti gbẹ̀yìn kúlé ilé sá lọ. Àwọn tó rí ní Birmingham sọ pé àwọn rí. Ọ̀rọ̀ yìí oníkùránì, ìyá Ọ̀ṣun, ìyá náà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bóyá wọn ó ṣẹ̀ṣẹ̀ máa wọlé báyìí láti Ìbàdàn ní báyìí. Wọ́n lọ sí sẹ́mínà kan ní Ìbàdàn lọ́dọ̀ Alájà Kaula. Sẹ́mínà yẹn, owó náà ni wọ́n ó bá lọ sí Hajj. Wọ́n ó gbéra ní on the third àbí on the fourth of next month. Ìyá alálùkùránì, àmọ́ èèyàn kan náà ló dìde yóò ṣe gbogbo iṣẹ́ yìí. Òun náà ni Barrister Ismail. Barrister Ismail ni wọ́n ṣe, àwọn ni wọ́n kówó ẹ̀ lẹ̀, àwọn ni wọ́n tó. Barrister Ismail Adébọ̀wálé, Mọ́kà wọn, Mọ́kà ìyá olókùránì tó yẹ lọ́yẹ kí físà wọn ni mo gbé sókè yẹn. Barrister Ismail, àwọn ni wọ́n ṣe, àwọn ni wọ́n tó, àwọn ni wọ́n rìnrìn ẹ̀. Barrister Ismail, òní ní sẹ́mínà, mashallah, ẹ ṣeun, irú ò dáa. Alhaji wa Malik, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín. Wọ́n lọ sẹ́mínà, wọ́n ti kó mbẹ́, wọ́n ó ti mọ̀ wọ̀ lọ́rin báyìí. Alhaji wa Ismail Adébọ̀wálé, Barrister Ismail Adébọ̀wálé, wọ́n gbìyànjú. Físà náà ni mo fi hàn wá. Físà ìyá yẹn ò nìyẹn lókè. Tíkẹ́ẹ̀tì ẹ̀ ó wà, mo lè gbé tíkẹ́ẹ̀tì ẹ̀ náà jáde nísìn. Tíkẹ́ẹ̀tì wọn náà ti jáde. Ìwọ tó ń béèrè pé ṣé wọ́n ti ní físà, ṣé a ti rí tíkẹ́ẹ̀tì ẹ̀? Tíkẹ́ẹ̀tì wọn àti físà wọn ti jáde. Déètì tí wọ́n á gbéra ó ti wà lọ́wọ́ wa. Àmọ́ alájà yìí, Alhaji wa Barrister Ismail, wọ́n mà ti gbìyànjú gan. Kéèyàn kó odidi bóyá bíi ₦10 million àbí 9 million, owó tá yẹ pé tí n bá rí àáfà èyí ń fààyàn o, ẹ̀ dá mi mọ̀ yàtọ̀, ẹ̀ dá mi mọ̀ yàtọ̀. Wọ́n wá gbé wọ́n fi ṣe sàárà. Ẹ jẹ́ akérú wọn yẹn o, wọ́n lẹ́mìí o. Ẹ jẹ́ akérú wọn o, wọ́n ní ẹ̀mí, ẹ̀mí ìṣe dáadáa wọ́n ní o. Mo kí Honourable Alhaji wa Adé, Ọlọ́run bá ń ṣe dáadáa fún yín. Lára àwọn tí wọ́n ti dá sí ọ̀rọ̀ ìyá yìí nìyẹn, látòrí ọ̀dọ̀ Alhaji Ọ̀kanlọ́mọ. Ìyá yìí wá fẹ́ gbéra, wọ́n ó gbéra ní next month. Ǹjẹ́ ẹni tó san owó Mọ́kà almost ₦10 million, ṣé òun náà ni ó tún kówó tí wọ́n mọ̀ ná lọ́hùn tí wọ́n fi jẹun? Ṣé òun náà ni ó kó kalẹ̀? Àbí èèyàn tó sanwó pé ẹ má wọrí, ẹ̀ dé Mọ́kà, tí wọ́n sì gbìyànjú, ṣé òun náà ni ó tún kówó tí wọ́n mọ̀ jíjẹ mímu, ṣé òun náà ni ó gbé kalẹ̀? Ṣe àwọn pé bígbà tí èèyàn fẹ́ pààyàn nù ni? Àwa wò ó, èyí tí mò ń ṣe yìí, àwa wò ó pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Káwa mùsùlùmí náà ká help wọn nígbà tó jẹ́ pé iṣẹ́ yìí ó ti débi iṣẹ́ tó jẹ́ pé àwọn tí wọ́n ń pe àwọn tí wọ́n rò bíi pé àwọn lọ́lọ́run tí wọn ò sì lọ́lọ́run lọ́dọ̀, àwọn ti fẹ́ máa dúró pẹ̀lú yẹ̀yẹ́ pé à, ẹ̀yin mùsùlùmí, ṣèbí Mọ́kà tẹ́ ẹ promise wọn náà ni wọn ò lọ́mọ ni làwọn fi wá dìde pẹ̀lú iṣẹ́ yẹn. Màá fi account number ìyá yẹn kalẹ̀ ńsìn. Account number ìyá yẹn mo paste yẹn làwọn fi wá dìde pẹ̀lú àkọ́kọ́ nù ni. A wá gbọ́ fídíò, a gbọ́ ọ̀rọ̀ kan, mo gbọ́ ọ̀rọ̀ kan nírọ̀lẹ́ yìí. Mo gbọ́ tán sọ pé wọ́n rí ìjayà ní Birmingham. Ìbẹ̀rù, wọ́n ní ìbẹ̀rù ti ó ti gbẹ̀yìnkùlé ilé sá lọ. Sẹ́yìn náà rí? Ǹjẹ́ ẹ rí?
Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà, kó gba wájú ilé sá lọ, kó gbẹ̀yìnkùnlé sá lọ, gbogbo ibi tó bá wù kó sá lọ, àyàfi tó bá túbá, àyàfi tó bá túbá lórí àwọn àgbákò tó ti ṣe. Ẹ dẹ̀ jẹ́ ká máa rántí pé ọ̀rọ̀ Alájà Kaola nínú case tó lágbára ni. Kódà ó ń bú àwọn bàbá wa, ó ń bú àwọn ìyá wa, ó ń bú àwọn kinní kan. Case kékeré ni o. Títí Alájà Kaola gangan ni case tá a bá mọ̀ o. Ó ń bú àwọn bàbá wa, ó ń bú àwọn ìyá wa, case kékeré ni o. Títí Alájà Kaola gangan ni ọ̀rọ̀ o. Ẹ wò pé ìwòlá Sàádà ń sọ yìí. Ẹni tó sọ pé ó lọ ra ọmọ ni, ẹ mọ̀gbà tó ń bímọ, ẹ róyún nínú ẹ kàn ń rọ́mọ ni. Táwọn ọmọ náà tí wàá ń béèrè lọ́wọ́ ìyá wọn wípé mọ́mì ẹ gbọ́, wọ́n sọ pé ẹ lọ rà wá ní l'Àbújá. Wọ́n lẹ rà wá ni, wọ́n lẹ ṣàṣemọ́ṣe ni. Táwọn ọmọ yẹn bá dàgbà, tí wọ́n bá fẹ́ contest nǹkan kan nínú Ìbàdàn yẹn, ṣé wọn pàrọ̀ Ìbàdàn sì mọ̀ tán sọ dáadáa, wọ́n kàn gbé tàn jáde ni. Wípé ìyá yín jọ́ kínní àná wọ́n ló lọ rà yín ni nà. Ẹ̀yin ò kì í ṣọmọ, ẹ kì í ṣọmọ bíbá yìí, ẹ kì í ṣọmọ ọkọ. Ṣèbọn sanwó, ṣèbọn lọ rà yín ni, ṣèbọn rà yín lọ hospital ni. Ṣé mọ̀ pé wọ́n ti bà image àwọn ọmọ yẹn jẹ́? Ìyẹn gangan lọ̀rọ̀. Àwọn èyí òun gangan òun lọ̀rọ̀. Àwọn ó pé ṣe kíní, ṣe kíní, wọ́n lè mọ rìn láàrin ara wọn. Àwọn bọ̀dá lè mọ rìn láàrin ara wọn. Ẹ ò kán jọ mọ rìn láàrin ara wọn. Àmọ́ èyí tí mo ra sọ yìí, òun gangan ni ọ̀rọ̀. Kò sí nǹkan kan tó tó ìbanilórúkọjẹ́ ńlá ni. So àwa gbọ́ tán sọ èmi ò mo gbọ́ tí wọ́n sọ pé ẹ ti sá lọ. Wọ́n sọ pé ẹ ti sá lọ. Ẹ ti gba ẹ̀ǹkùlé ilé sá lọ. Wọ́n lẹ ti gba ẹ̀ǹkùlé ilé sá lọ. Aláwọn rí yín Birmingham. Ọlọ́run sọ yín. Bẹ́ẹ̀ sá lọ, ẹ tún sá wálé padà náà ni. Gbogbo ibi tẹ́ ẹ bá sá lọ, ẹ sá wálé padà náà ni. Albarka Al-Qur'an. Naam, ẹ dákun, account number yìí, gbogbo nǹkan tá a bá ní lágbára, ẹ dákun, ẹ jẹ́ a ṣe sí. Ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ a ṣe sí account number yìí. Gbogbo nǹkan tá a bá ní lágbára. Èmi kọ́ mo ní o, ìyá Al-Qur'an ni, ẹ ṣáà ti orúkọ wọn bẹ́ẹ̀, ó pè sọ́ọ̀lì àwáwù. Kó máa lọ sákàǹtì wọn, àmọ́ ẹ send receipt sí mi. Ẹ má jẹ́ ká gbàgbé. Ẹ má jẹ́ a gbàgbé. Mo sọ̀rọ̀ kan jù ní. Àmọ́ ẹ ọ̀rọ̀ náà, ọmọ náà, ọmọ tó fẹ́ wọ school kìíní kan yẹn, ọmọ yẹn ti dúró sí mi lọ́rùn gan, a sì rí ₦1 fún. Ọmọ tó fẹ́ sanwó school ẹ̀, ó ti tún message mi pa lé ní, a rí ₦1 fún. Àmọ́ account number ìyá Al-Qur'ani lélẹ́yìí, nǹkan tá a bá ní lágbára, ẹ dákun, ẹ jẹ́ a ṣe. Ẹ jẹ́ a ṣe. A lè sọ pé ẹni tó rán odidi èèyàn ní Mọ́kà, owó náà tún wá ní kó tún wá san owó, kó tún wá fún ní nǹkan tí ó mọ̀ ná lọ́hùn tí ó fi padà wálé. Alhaji Abdulrafi Jami, wọ́n láwọn náà gbọ́ àwọn ò believe. A gbọ́ pé ìbẹ̀rù ó ti gbẹ̀yìn pínlẹ̀ ilé sá lọ. Àwọn tó rí ní Birmingham sọ pé àwọn rí. Wọ́n pè mí láti Birmingham lénìí. Ẹ ò, wọ́n pè mí láti Birmingham lénìí. Àwọn tí wọ́n rí sọ pé àwọn rí ní Birmingham. Gbogbo ibi tó bá wù kó sá lọ náà, ilé lábọ̀ sí mi oko. Láìláìlá kọ́mi èèyàn máa wà ní free movement. Àwọn aráàta ẹ̀yin rò pé ó ní free movement, àmọ́ òun gangan mọ̀ pé òun ò ní fọkànbalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń support ẹ pé mọ́jọ́jú ó tì wá, ẹ̀yin lẹ̀ ń rò pé ó ní free movement, àmọ́ òun gangan ẹni tí ọ̀rọ̀ kàn, ẹni tọ́rọ̀ kàn, ó mọ̀ pé òun ò ní fọkànbalẹ̀. Aha, alájà yìí náà sọ pé ẹ̀yin náà rí fídíò yẹn. Òun gangan mọ̀ pé òun ò ní fọkànbalẹ̀. Kéèyàn má lè gbélé gbéta, kéèyàn wá sílùú bàbá rẹ̀ kó má lè rìn bó ṣe wù, kó má lè rìn láì má mú escort dání. Lórí kíni? Ah ah, kéèyàn á máa rìn Ó wá máa lo escort káàkiri lórí kíni? Ẹ dákun, ẹ dákun, mo béèrè ni, lórí kíni? Ah, kó máa rìn, o ò lè rìn normal, o ò lè rìn freely, o ò lè rìn pẹ̀lú fọkànbalẹ̀. Ah, Ọlọ́run má jẹ́ ń ṣe irú dáwà náà, irú dáwà tí ń wà máa wá ṣe, tí ń wà wà nílùú bàbá mi, tí ń wà máa ká gógó, tí ń máa ká gógó, tí ń ní lè rìn bó ṣe wù mí, tí ń mọ rìn tẹ́mìí mi ò ní balẹ̀. Ọlọ́run má jẹ́ ń lè ṣe o. Ká wá ní dáwà ni, dáwà kọ́ ni yíyún, ọkà bàbà ni o. Dáwà kọ́ ni yíyún, ọkà bàbà. Ìyíhun nìna ń pè ní ọkà bàbà, ìyẹn ò kì í ṣe dáwà. Ah, olóhùn ṣe oní olóhùn ṣe, òun ṣe ẹ̀sìn, òun ṣe dáwà, ó wá wà nílùú bàbá rẹ̀, o ò lè rìn, o ò lè rìn freely, o ò ní free movement. O wá ń rìn, o wá ń ká gógó káàkiri, o wá ń rìn, o wá ń yọ́, o ń yọ́ lọ, o ń yọ́ bọ̀, yọ́ lọ yọ́ bọ̀ nílùú bàbá rẹ̀. Ah, Ọlọ́run mọ́ sọ mí di ọ. Ah, Ọlọ́run gan sọ fún ànábì pé wa anta hillu bi hadha albalad, wa anta hillu bi hadha albalad. Wà nábì, ọmọ ọkọ ní ẹ nínú ìlú Mọ́kà ní owó kí sọ́màlì ọ̀ wọ Mọ́kà bó ṣe wù ẹ́. Kó wá jẹ́ pé ẹni tí wọ́n ń pè ẹ́ lọ́mọ ọkọ bìkan ẹ wá ń rìn. Ah, Allahu Akbar.